Ẹ̀yin èèyàn mi, a kú déédé wòyí o, a kú àsìkò yìí. Ẹ ṣé gan bẹ ṣe ń tẹ́tí sí wa. Ná bá ní Ashley, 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 èèyàn burúkú. Wọ́n tún ní ṣe ni, ẹ tún gbọ́ ìtàn tún ló ṣe. Wọ́n ní ṣe ló lọ denounce Tadéníkàwò. Pé Tadéníkàwò, pé wọ́n ní kì í ṣe ọmọ kábíyèsí. Ṣé wọ́n mọ̀ pé ọmọ tòun, ṣé wọ́n mọ̀ pé ọmọ tòun ni double crown, double prince, double kinní kan. Ó jẹ́ crown, ó jẹ́ prince nílé bàbá, ó jẹ́ prince nílé ìyá. So torí ẹ lọmọ òun ṣe jẹ́ double queen, double prince. Therefore, ó máa dá, òun ló ládé, adé tọ́ sí, kì í ṣe Tadéníkàwò. Wọ́n ló máa ń sọ̀rọ̀ yẹn bí ìgbà tó fi ń ṣeré láti ilẹ̀. Wọ́n sọ fún, kábíyèsí tí máa ń sọ fún pé kó stop ẹ̀. Pé kó stop ẹ̀, pé kó stop ẹ̀.
Yes, who is that?
Wọ́n ní kó stop ẹ̀. Kò fẹ́ stop, kò fẹ́ stop ẹ̀. Wọ́n ló tán o. Wọ́n ní bí wọ́n ṣe ń sọ fún pé kábíyèsí wa, wọ́n ní àfi ìgbà tó tún lọ announce ẹ̀ wípé Tadéníkàwò, pé ọmọ òun ni prince, òun ni double prince. Wọ́n ní kábíyèsí máa ń sọ fún pé má máa fi ọ̀rọ̀ yìí máa ṣeré, àbí ó ní nǹkan tó wọ́n ń jẹun lórí ẹ̀ ni. Ṣé ọmọ ẹ, ọmọ ọdún mélòó lọmọ ẹ? Ó mọ iye ọdún tí Tadéníkàwò tí ń jẹ́ prince kó tó di pé ó bí ọmọ tiẹ̀? Àbí Adéṣínà ńlẹ̀ẹ́lẹ̀ ńbẹ̀ yẹn. Pé ṣé nítorí pé wọ́n ò tí gbà wọ́n fúlẹ̀ pé wọ́n jẹ́ ọmọ ọba. Adéṣínà ò ju ọmọ tiẹ̀ lọ. Kí ni problem ẹ, Ashley? To the extent pé ṣe ló lọ denounce pé ọmọ yìí ò ṣe, pé Tadéníkàwò kì í ṣe ọmọ ọba. Pé ọmọ ẹ ni prince ààfin. Kò pé òun ni crown prince. Àbí báwo ni wọ́n ṣe ń sọ? Therefore, pé wọ́n ló ti lọ announce for everybody o. Láíláí, ọmọ tòun ni crown prince. Ọmọ kan tòun ni kíní kan, kì í ṣe àwọn tó kù. Torí therefore, ó ti gbàgbé kó gbóòórùn ààrẹ. Àṣírí ẹ̀ tó ti ẹ̀ tú. Íńtánẹ́ẹ̀tì náà la ti gbọ́. Íńtánẹ́ẹ̀tì la ti gbọ́. Pé Ashley kì í ṣe ọmọ àwọn Láfogídí, pé kì í ṣe ọmọ, kì í ṣe prince. Because bó kì í ṣe princess torí wọ́n adopt ẹ̀. Bá ṣe gbọ́rọ̀ yẹn ni. Ó yìí máa tàn káàkiri. Kì í ṣàṣe pé bóyá kan ṣàhesọ àbí ẹnìkan ló wá jí wa, wá ta wá lólobó. Kò sí ẹni tó wá jí ọ̀rọ̀ yẹn sọ fún wa. Íńtánẹ́ẹ̀tì yẹn náà la ti gbọ́ pé kọ́ ní cousin ni Ashley ló wá sọ ní palace pé gbogbo gàlégàlé Ashley, irọ́ ló ń pa ọ́, pé kì í ṣe ọmọ Láfogídí. Ìyẹn tú àṣírí ẹ̀ woefully. Wọ́n ní Ashley bá lọ denounce ọmọ yẹn léni pé kì í ṣe ọmọ kábíyèsí ni Tadéníkàwò, àfọmọ́ tòun ni double prince, double crown kíní kan. Ah! In fact, àwọn ọ̀rọ̀ játijàti bẹ́ẹ̀ yẹn, bẹ́ẹ̀ yẹn ó ṣòro sọ. Kí èèyàn máa sọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Wọ́n ní bí kábíyèsí, ọmọ tòun láti bo sí ibo. Wọ́n ní kábíyèsí, àṣẹ kó mọ bí ọwọ́ kábíyèsí ṣe nípọn dáadáa. Wọ́n ní ìka márààrún kábíyèsí, wọ́n ló hàn ní ẹ̀rẹ̀kẹ́ Ashley lénìí. Wọ́n ló wà lọ́spítà. Wọ́n ló land sí hospital pé wọ́n ti gbé lọ. Pé therefore, pé kábíyèsí ní, wọ́n ní kábíyèsí ti lọ sọ fún gbogbo àwọn guard. Wọ́n ló ju kọ́kọ́rọ́ ilé Ashley fún wọn. Pé kó bẹ̀rẹ̀ sí ní pack gbogbo ẹrù Ashley, kó kó jáde, kó kó sínú mọ́tò, kó gbé lọ sí Láfogídí house, kó lọ jálẹ̀. Tó bá kúrò lọ hospital, wọ́n ò gbọdọ̀ rí láàfin o. Wọ́n ní nǹkan tí kábíyèsí sọ, nǹkan tá gbọ́ nìyẹn. Ọlọ́run jẹ́ kó rí bẹ́ẹ̀. Ṣé tí kábíyèsí, gbogbo ìgbà tí kábíyèsí sọ pé òun fẹ́ divorce ọba, before you know it, wọ́n á tún wà láàfin. Kí ni ká wá ti sọ irú eléyìí sí o? Irú kí leléyìí? Kí la fẹ́, irú orin wo la fẹ́ kọ sí Ọ̀rọ̀ àwọn túláàsì tí kábíyèsí gbà láàyè láàfin. Eléyìí pọ̀ ju o. Odindi Tadéníkàwò, àrólé ọba. Hey! Ashley, mo sọ fún wa pé nǹkan kan ń bẹ lára Ashley tí gbogbo tẹ́ẹ̀ tí lọ yẹ̀ wò. But nípa ìṣe wọn lẹ máa fi mọ̀ wọ́n. Bọ́n tí ẹ̀ mú lọ sí ibi tí wọ́n ti máa yẹ̀ wò, tí wọ́n fi lọ test, wọ́n á ti mọ̀ pé skánskán ti wà lórí ẹ̀. Ọmọ tó ń gbà lọ́wọ́ ẹ̀. Ọmọ tó ní kò sí assurance nínú ẹ̀. Tó jẹ́ pé ẹni tó ní ọmọ tí ẹ̀ tí ń gbá sáàfin tó ní kí wọ́n gbọ́mọ òun fún òun. Ìwọ ló ń fi force sọ pé ọmọ adé ni, pé kábíyèsí. Ìtọ́jú ọmọ adé, ìwọ ní láíláí pé ọmọ ọlọ́mọ yẹn tó lọ jí gbé, pé wọ́n gbọdọ̀ dé ládé. Ọmọ ọkọ wọn ò gbọdọ̀ dé ládé. Ìyẹn tiẹ̀ ti fi hàn pé Ashley ò gbádùn, nǹkan ń bẹ lára ẹ̀. Nǹkan ń bẹ gidi gan lára Ashley o. Ṣé ẹ gbọ́, ẹ̀yin èèyàn wa, nǹkan ń bẹ lára ẹ̀. Ọ̀rọ̀ ẹ̀ gan pàápàá ó kàn jẹ́ pé a lè ṣe ká má tí ẹ wá tú àṣírí ẹ̀ sí etí àwọn olólùfẹ́ wa pé kẹ́ tún wo èyí tó tún ṣe, ẹ tún wo tuntun tó ṣe, ẹ tún wo tuntun tó ṣe. Torí ẹ̀ la ṣe wọ́n ní iṣu atẹnumọ́ kì kò gbọdọ̀ jóná, kò gbọdọ̀ jóná. Òun lọ̀rọ̀ Ashley pé kẹ́ lè gbọ́, kẹ́ gbọ́ gbogbo ìbàjẹ́, kẹ́ gbọ́ gbogbo àbùkù tó fi ń kan rẹ̀ ní gbogbo ìgbà, tó ń disgrace ara ẹ̀, tó ń túnú àṣírí ara ẹ̀, tó ń dojú ti rẹ̀. Ah, ó máa ṣe o. Wọ́n ní kábíyèsí fún ní ìfọ́tí olóyìí tó jẹ́ pé òyì kọ́. Wọ́n ló collapse lọ hospital, wọ́n ló wà lọ hospital. Wọ́n nígbà tó wá gbọ́ o pé kábíyèsí, pé wọ́n ní kábíyèsí tí ń kó ẹrù ẹ̀. Wọ́n ní tó bá kúrò láàfin, ní hospital, kó máa lọ sí ilé Láfogídí straight, kò gbọdọ̀, òun ò gbọdọ̀ rí wọn láàfin o. Wọ́n ní ṣe l'Ashley wá bẹ̀rẹ̀ sí ní kan jọ. Wọ́n ní drip tó ń fi sí lára pé ṣe ló yọ dànù. Pé ó ní ilé yá, pé kábíyèsí, pé àwọn doctor ní kí ló ń ṣẹlẹ̀. Wọ́n ló wá ń bẹ doctor àti nurses o pé kán jọ, kán jẹ́ kó máa lọ. Wọ́n ní tó yìí ń gba treatment, kí ló dé tó yọ drip? Ó ní tóun bá wà níbí báyìí, pé ayé òun ti bàjẹ́. Tóun bá ní kóun dúró, kóun dúró gba drip, pé ayé òun ti fọ́ dànù. Pé therefore kóun release òun, kó tètè lọlé, kóun lọ block kábíyèsí. Pé wọ́n ló ti kó ẹrù òun, òun ò gbọdọ̀. Kí ló fẹ́ dé lọ bá láàfin? Empty house. Òun fẹ́ lọ block wọn kí kábíyèsí, kí doctor tètè discharge òun. Torí òun fẹ́ lọ bá kábíyèsí kó jọ kó fi ilé lẹ̀ fún òun. Òun ò ní ṣe irú ẹ̀ mọ́. Ó mọ́ ní kí n gbé wá sétí gbọ́ yín, ẹ̀yin èèyàn o. So èmi ò rí irú orin ta fẹ́ kọ sí gbẹ̀du lọ́rọ̀ Ashley. Torí ẹ mo ṣe ní kí wọ́n, torí ẹlẹ́yà náà fi ń ṣe ń sìn. Bẹ́ẹ̀ tó bá tún ṣe ẹlẹ́yà anytime, màá tún gbé wá sétí gbọ́ yín. Ẹ ṣé, ẹ̀yin èèyàn wa, bí ẹ ṣe ń tẹ́tí sí wa. Ẹ bá wa share, kẹ́ bá wa like, kẹ́ dẹ̀ bá wa subscribe. Ẹ ṣé gan. Kẹ́ lè gbọ́ àbùkù tí Ashley ń kàn. Ṣé àwọn yẹn ìyàwó ọba ni? No, àwọn ìyàwó ọba tó bá ti, wọ́n ní tí ẹ bá rí àwọn èèyàn gidi, ẹ rí dàńṣákì ọba lára wọn. But àwọn eléyìí, ẹ ti mọ̀ pé wọ́n sáré wá gba.